Ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ẹtì tòun tajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fáwọn òṣìṣẹ́. Ohanaeze Ndigbo ti ké sí Tinubu láti fi Nnamdi Kanu sílẹ̀, dá ìpínlẹ̀ bíi mẹ́fà sílẹ̀ fún ẹ̀yà Ìgbò nìkan. Mo gba Àtíkù, Tinubu lámọ̀ràn láti fi ààyè sílẹ̀ fáwọn ọ̀dọ́ láti dupò ààrẹ, Ṣóyínká ló wí bẹ́ẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó ṣeé ṣe kí àwọn òṣìṣẹ́ elétò ààbò ìlera kí wọ́n máa tó nǹkan mọ́ láìpẹ́, àjọ WHO ló fọ̀rọ̀ ọ̀hún lóde. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò Adésànyà ni yóò máa gba owó ju Pereira lọ báyìí o. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ló ti kéde ọjọ́ 7 oṣù tí a wà yìí tòun ti ọjọ́ 10 oṣù tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fáwọn òṣìṣẹ́ látàrí ọdún Easter èyí tí ń bọ̀ lọ́nà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà látẹnu Rauf Arẹ́gbẹ́ṣọlá, alákòóso fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ wa Nàìjíríà ló fọ̀rọ̀ ọ̀hún léde látọwọ́ akọ̀wé iléeṣẹ́ ọ̀hún lónìí, ìyẹn Shuaib Belgore, ní ọjọ́ òde o. Arẹ́gbẹ́ṣọlá níbẹ̀ ló ti ń wí fún àwọn Kìrìsìtẹ́nì láti wo ìwà bíi ti Jésù Kristi. Arẹ́gbẹ́ṣọlá nínú ọ̀rọ̀ rẹ̀ gba àwọn Kìrìsìtẹ́nì ọ̀hún lámọ̀ràn láti pé wọ́n ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ṣíṣiṣẹ́ pọ̀ àti ṣe òṣù ọ̀wọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé kí wọ́n gbìyànjú àti ṣe ìdáríjì fáwọn ara wọn, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n wu ìwà èyí tó tọ́ àti fífi ìfẹ́ lò, kí wọ́n sì gba àlàáfíà láàyè pẹ̀lú kíkọ́ sùúrù pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé àwọn ọ̀wà yìí èyí tó ń bẹ lára Jésù Kristi Olúwa wa gangan ni kí wọ́n tẹ̀lé. Arẹ́gbẹ́ṣọlá tún tẹ̀wájú nípa bíbá àwọn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ wípé kí wọ́n rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà kó lè tètè padà bọ̀ sípò. Arẹ́gbẹ́ṣọlá tún wá pé òun fẹ́ fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà yóò ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti rí pé ìdàgbàsókè èyí tí yóò mú àmúgbòrò bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ètò ààbò tó péye ni yóò wà láìpẹ́ ò láì jìnnà. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo ti ń wí fún Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, láti rí wípé ó dá Nnamdi Kanu sílẹ̀, ìyẹn adarí fún àjọ IPOB. Ẹgbẹ́ náà ni wọ́n fọ̀rọ̀ ń léde ní kété ní ìgbà tí ètò ìgbé agbára sílẹ̀ èyí tí yóò wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún tí ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ohanaeze Ndigbo nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún Bọ́lá Ahmed Tinubu wípé ohun mẹ́rin péré òun ní ẹ̀yà Ìgbò fẹ́ lọ́wọ́ rẹ̀. Akọ̀wé fún ẹgbẹ́ Ohanaeze Ndigbo, Okechukwu Isiguzoro, òun ló fọ̀rọ̀ òun léde pé kí Bọ́lá Ahmed Tinubu kí ó tètè fi Nnamdi Kanu sílẹ̀ ní kété èyí tó bá gbọ́ pàṣẹ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún táwa yìí o. Isiguzoro fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀nà àti jẹ́ kí àlàáfíà kó jẹyọ ní apá gúúsù ìlà oòrùn nílẹ̀ wa Nàìjíríà òun ni fífi Kanu sílẹ̀ kó máa lọ láyọ̀ àtàláfíà o. Wọ́n pé ìjẹ́ bó bá ṣeé ṣe kó fi lẹ̀ ní ọjọ́ ètò gbogbo agbára lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀gá àgbà Isiguzoro tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kó bá lè fi ohun tó ní ṣe pẹ̀lú fífi adarí èyí tó jẹ́ ti àwọn aṣòfin pátápátá ní orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n tún gbé wá sẹ́kùn àwọn ẹ̀yà Ìgbò nílẹ̀ wa Nàìjíríà o. Isiguzoro ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà wípé fífi àwọn ẹ̀yà Ìgbò sílẹ̀ pẹ̀lú ṣíṣe okòwò èyí tó lọ́ọ̀rìn níbi tí wọ́n ti ń rí owó ni yóò tún jẹ́ kí àmúgbòrò kó bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé.
Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó yẹ kí ó wà ní agbègbè ẹ̀yà Ìgbò náà ni kí wọ́n tètè mú lọ́kùnkúndùn. Wọlé Ṣóyínká, ọ̀jọ̀gbọ́n ni èyí tó jẹ́ ọ̀mọ̀wé, ló ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun bá Àtíkù Abubakar, ẹni tó jẹ́ ọmọye sípò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP, àti Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn tóun náà dupò ààrẹ gẹ́gẹ́ bí látinú ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ wa Nàìjíríà o. Ṣóyínká ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun bá àwọn méjèèjì sọ̀rọ̀ láti tẹ̀ kó tó wálẹ̀, fi àyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́langba kí wọ́n àwọn náà lè láǹfààní àti dupò ààrẹ nílẹ̀ wa Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí ní Sóní Ṣóyínká ló fi bọni lákòókò èyí tí ó ń sọ̀rọ̀ lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan lóde olónìí. Ṣóyínká nínú ọ̀rọ̀ rẹ̀ ló tẹ̀wájú wípé òun gbàlejò Àtíkù, kódà òun tún gba àlejò Òbí, kò di pé Bọ́lá Ahmed Tinubu wọ́n padà gbòmìnira, bẹ́ẹ̀ sì rèé ó padà jáwé olúborí nínú ètò ìdìbò èyí tó wáyé. Ó pé Àtíkù ló wá bá òun ní ìlú Ìkẹjà pẹ̀lú Gbẹ́ngà Daniel, tóun sì ń sọ fún wọn wípé kí wọ́n fi àyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ làgbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ tútù lè ń bẹ lára wọn, bẹ́ẹ̀ pẹ̀lú ọgbọ́n èyí tí wọ́n lè fi ṣe àmúgbòrò bá orílẹ̀-èdè Nàìjíríà o. Ṣóyínká nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé òun gbàgbọ́ púpọ̀ nínú àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn bá ti fàyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà o. Emir tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyẹn Sanusi Muhammed, òun ló ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ti bẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tó jẹ́ Muhammed Sanusi, ẹni tó jẹ́ tó sì tún jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún báǹkì àpapọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ló pé orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti túká, bẹ́ẹ̀ sì rèé ó ti fọ́n yángányángán ju ti tẹ́lẹ̀ lọ lákòókò tí ogun abẹ́lé wálé lọ́dún 1967 sí 1970 nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tó jẹ́ emir tẹ́lẹ̀ rí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà báyìí ló ti pín lórí ọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ ló tún pín lórí ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà lórílẹ̀-èdè Nàìjíríà o. Sanusi sọ̀rọ̀ ń jáde lọ́jọ́ Ìṣẹ́gun lákòókò tí ó ń sọ̀rọ̀ kan ní ìpínlẹ̀ Èkó lórí bí ọ̀gá àgbà Utua Ighodalo bí ó ti ṣe pé ọmọ ọdún 62 níye. Ó tẹ̀wájú pé orílẹ̀-èdè Nàìjíríà ní ó ń kojú ìṣòro lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣòro ọ̀hún sì rèé ó ṣeéṣe kó máa sí ní máa fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun tí ń wòye bẹ́ẹ̀ òun ti rí wípé àwọn ọmọ Nàìjíríà ló ti wà ní pínpín yà sọ́tọ̀ọ̀tọ̀ látàrí ọ̀rọ̀ ẹ̀sìn, bẹ́ẹ̀ látàrí ọ̀rọ̀ tó tún ní ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà. Ó pé lákòókò tí ètò ìdìbò wáyé lórílẹ̀-èdè Nàìjíríà lòun ti ń ṣàkíyèsí pé ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀ kótó fà á sẹ́yìn. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ ní ipò ìṣèjọba nílẹ̀ wa Nàìjíríà ló nílò láti lọ kọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ìjọba àwarawa o. Ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà kakanfò nílẹ̀ Yorùbá pátápátá, Ìbà Gani Adams, ló ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àwọn ò ní fàyè sílẹ̀ káwọn ẹlẹ́sìn kankan kí wọ́n dá wàhálà tàbí kùtù sílẹ̀ ní ilẹ̀ Ilé-Ifẹ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ààrẹ ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ó pọn dandan báyìí kí àwọn tí wọ́n ń fa wàhálà àti rúgùdù kí wọ́n tètè lọ tọwọ́ ọmọ bọṣọ ní agbègbè Ilé-Ifẹ̀ náà. Ó sọ̀rọ̀ ọ̀hún jáde ní ìpínlẹ̀ Èkó lágbègbè Amúwọ̀ Ọ̀dọ̀fin lákòókò tí ó ń sọ̀rọ̀ yìí ló ti jẹ́ kó di mímọ̀ wípé inú òun ò dùn púpọ̀ púpọ̀ pé àwọn ẹlẹ́sìn kan wọ́n fẹ́ sọ Ilé-Ifẹ̀ di ìlú ẹ̀sìn ẹ̀yọ̀ kan ṣoṣo. Ó pé ẹ̀sìn àbáláyé òun ni wọ́n fi dá Ilé-Ifẹ̀ sílẹ̀, bẹ́ẹ̀ òun gan làwọn bá ń bẹ̀ o. Ó pé fún ìdí èyí àtàgbà àtọmọdé ni wọ́n nílò láti tètè máa bọ̀wọ̀ fún òfin àti àṣà èyí tó wà ní Ilé-Ifẹ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tóun ti àwọn ẹlẹ́sìn àbáláyé ni ó yẹ kí wọ́n lè máa gbé ní ìrẹ́pọ̀ nílé Ifẹ̀ gbogbo. Ó pé bí àwọn kan ti ṣe wá ń pè wípé ẹ̀sìn kan ṣoṣo ló yẹ kó wà ní Ilé Ifẹ̀, ó pé èyí gangan lòun ò faramọ́. Ọ̀gá àgbà òun tún fi ìdí rẹ̀ múlẹ̀ Wípé àwọn ò ní fàyè sílẹ̀ kẹ́nikẹ́ni kó dágùdù sílẹ̀ àbí lọ́ọ̀rẹ́ ṣe ìkọlù sí ààfin ọba àlàyé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn mẹ́sìn. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà sọ àgádágodo sí iléeṣẹ́ ibi tí àwọn aṣòfin wà ní ìpínlẹ̀ Plateau. Ibi èyí tí àwọn aṣòfin ti ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Plateau ló ti padà sọ àgádágodo sí báyìí látọwọ́ àwọn ọlọ́pàá lẹ́yìn ìgbà tí aáwọ̀ ń bẹ́lẹ̀ lórí ta gangan ni yóò jẹ́ adarí fáwọn aṣòfin àbí abẹnugan bẹ́ẹ̀. Wọ́n pé lórí wàhálà èyí tó bẹ́lẹ̀ ní àwọn ọlọ́pàá ṣàdégbé àgádágodo ní dédé aago 5 àárọ̀ láti lọ́ọ̀rẹ́ ti ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tó wà ní ìpínlẹ̀ Plateau lórí ọ̀rọ̀ náà. Wọ́n pé ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Plateau ló ti dá méjì ní kété lẹ́yìn tí ẹni tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Yakubu Sanda, tí ó jẹ́ ọ̀gá àgbà ńbẹ̀ sèré tó tún jẹ́ abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, sì wà nípò tó sì kọ̀ láti dìde tàbí yẹ̀bá fún Ayuba Abok, ẹni tí ilé ẹjọ́ ṣàdédé dá padà lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sì ṣí kúrò lórípò lọ́dún 2021 lóṣù kẹwàá o. Àgbọ́ báyìí wípé Abok òun ni ilé ẹjọ́ dá padà sípò lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣí kúrò nípò lọ́dún 2021 ní ọjọ́ Ajé. Àmọ́ wọ́n pé Abok ọ̀hún ló padà wá lọ sí ilé-ìgbìmọ̀ aṣòfin báyìí láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní tukọ̀ àwọn aṣòfin àti pé òfin ọ̀hún ni ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń bẹ̀ o. Àwọn ọlọ́pàá ti Sharia kan, ìyẹn Hisbah, èyí tó bẹ ní ìpínlẹ̀ Jigawa ló ti tètè gbé àṣẹ tuntun kalẹ̀ wípé àwọn ilé ọtí pátápátá tó ń ti àwọn ilé gbélépawó èyí tó ń bẹ ní Jigawa ní kó tètè wà ní títìpa lákòókò tí ààwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn àkókò oṣù Ramadan. Wọ́n pe ọ̀gá àgbà fún ikọ̀ Hisbah, Ibrahim Dairu, òun ló fọ̀rọ̀ ń léde ní ọjọ́ Ìṣẹ́gun wípé ó pọn dandan kí àwọn ilé-iṣẹ́ gbélépawó náà pẹ̀lú àwọn ilé-iṣẹ́ èyí tí ń rí sí mímu àwọn nǹkan burúkú náà kí wọ́n tètè lọ wà ní títìpa o. Ó pé mímu ọtí àtàwọn nǹkan míì ń ṣàkóbá lákòókò Ramadan, ó sì pé èyí gangan làwọn ti bẹ̀rẹ̀ sí ń bá àwọn ará ìlú sọ̀rọ̀, àgàgà àwọn tí wọ́n ń ṣiṣẹ́ gbélépawó, kí wọ́n tètè lọ fawọ́ iṣẹ́ náà sẹ́yìn kí wọ́n sì dànù tó pé ìwà náà ó ń ṣàkóbá lọ́jọ́ ọ̀la ni. Ó pé àmọ́ àwọn ṣàkíyèsí pé àwọn ọlọ́kan ni wọ́n ti gbọ́ràn sáwọn lẹ́nu, àmọ́ àwọn kan sì ń tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí ní máa tọ́tí àti iṣẹ́ ìgbélépawó náà. Ó ní fún ìdí èyí àwọn ṣetán láti bọ́ta bẹ̀rẹ̀ sí ní máa wò ó ẹnikẹ́ni èyí tó bá ṣetán láti rú òfin àwọn. Ọ̀gá àgbà ń tẹ̀wájú pé ẹnikẹ́ni èyí tó wà wọ́n bábà tí ó bá lùfin làwọn yóò jẹ́ kó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ní ìpínlẹ̀ Jigawa o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ló ti fi ọwọ́ òfin mú àwọn kan èyí tí wọ́n pa adarí Malam Abubakar Yahya, adarí ìlú Guzaze èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Bosso ní ìpínlẹ̀ Niger, lẹ́yìn ìgbà tí wọ́n ti pa gba mílíọ̀nù 1.5 náírà. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, lóṣù kẹta ọdún 23 tàwa yìí, ìyẹn lọ́jọ́ 25, ní àwọn ajínigbé náà agbébọn ya wọ ilé adarí èyí tó wà ní Guzaze náà ní dédé aago 11 alẹ́ láti lọ́ọ́ rí gba ẹ̀mí lẹ́nu adarí náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Niger, Wàsíù Abíọ́dún, òun ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn méjèèjì èyí tó gbẹ̀mí lẹ́nu Abubakar Yahya, adarí ìlú ọ̀hún, tí wọ́n sì tún jí gbọmọ gbé lọ́wọ́ àwọn ti padà bá. Abíọ́dún fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìlú Minna lákòókò èyí tó ń sọ̀rọ̀. Ó pé àwọn agbébọn yìí ni wọ́n wọlé ilé adarí náà èyí tó ń bẹ ní Bàkútà ní Sabongari èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Bọ̀sọ̀. Ó pé níbẹ̀ ni wọ́n ti lọ gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tó ń jẹ́ Maniu. Wọ́n pé kódà wọ́n tún tẹ̀wájú láti lọ jí Alhaji Hasan Guzaze gbé pé wọ́n tún padà fi àdá ṣá alága kan tí ó ń jẹ́ Gan Maman, tó tún jẹ́ alága fún àjọ Miyetti Allah. Wọ́n pé pẹ̀lú gbogbo iṣẹ́ pátápátá èyí tí àwọn ṣe lọ́wọ́ àwọn fi padà bá Risku Sulaimon, ẹni tí ò ju ọmọ ọdún 26 lọ, àti Haruna Umar, Ẹni tí ò ju ọmọ 20 ọdún lọ. Wọ́n pé àwọn méjèèjì ni wọ́n ti jọ wá láti abúlé Gàràtò èyí tó ń bẹ lójúnà Bìdá. Wọ́n tẹ̀wájú pé lákòókò táwọn ń bá Risku ọ̀hún sọ̀rọ̀ ló ṣàlàyé, ló sì jẹ́wọ́ fún àwọn wípé àtòun àti bàbá rẹ̀ Sulaiman Agala làwọn jọ ń jí ẹran gbé láwọn abúlé kan èyí tó wà ní Bẹ̀jì. Wọ́n tẹ̀wájú pé Risku ọ̀hún ló tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé àtòun àtọ̀rẹ́ rẹ̀ kan tí ń jẹ́ Umar Awara ní ìlú Lọ́kọ́jà làwọn ṣe lọ ṣèpàdé àpòpọ̀ pẹ̀lú àwọn míì bíi Idrisu Shaddai, Yellow Yusuf àtàwọn míì lápapọ̀ láti lọ rèé jí ọmọbìnrin náà gbé, táwọn sì gbẹ̀mí lẹ́nu bàbá rẹ̀. Wọ́n pé èyí lẹ́yìn èyí àwọn tó gba mílíọ̀nù 1.5 náírà káwọn tó fi arábìnrin ọ̀hún sílẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ WHO ti ń pagi ìkìlọ̀ báyìí fún àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè pé kí wọ́n tètè mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn, iṣẹ́ kíkọ́ àti fíwá iṣẹ́ fún àwọn dókítà lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀wọ́n gógó dókítà láìpẹ́ o. Wọ́n pé ó ṣeé ṣe kí àwọn orílẹ̀-èdè bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn dókítà bíi mílíọ̀nù 10 níye lọ́dún 2030 bí wọ́n bá tètè múra sí wíwá iṣẹ́ fáwọn dókítà àti títẹ́ wọn lọ́rùn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Nínú ọ̀rọ̀ ìkan èyí tí wọ́n fi léde lákòókò tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún ìdásílẹ̀ WHO ní ọdún 195 níye nínú rẹ̀ èyí tí wọ́n gbé kalẹ̀ ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí. Níbẹ̀ làwọn ti rí wípé wàhálà ni ó ṣe ṣe kó wáyé lọ́dún 2030 bí àwọn ìjọba láwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè ò bá tètè gbé ìgbésẹ̀ o. Wọ́n pé ó ṣeé ṣe kí àwọn dókítà náà kí ọ̀wọ́n gbogbo wọn kó padà wáyé ní àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè gbogbo. Nínú ìròyìn eré ìdárayá, akànṣẹ́kù bí òjò ní Israel Adesanya ni yóò bẹ̀rẹ̀ sí ní gba owó èyí tó pọ̀ púpọ̀ ju Alex Pereira lọ, lẹ́yìn tí òun náà tún jẹ́ akànṣẹ́kù bí òjò. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn méjèèjì náà ni wọn yóò máa wákò lórí pápá ìṣeré Miami Dade Arena èyí tó ń bẹ ní Miami, Florida ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ yìí ní ọjọ́ 9 oṣù kẹrin ọdún 2023. Wọ́n pé àwọn méjèèjì yìí ní àkókò yìí ni yóò jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀ tí wọ́n yóò máa pàdé lórí pápá náà. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn ọ̀hún wípé ẹni tó jẹ́ Pereira àti Adésànyà ni wọ́n yóò máa pàdé lórí pápá fún ẹlẹ́ẹ̀kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ rẹ̀. Wọ́n pé owó èyí tó máa tó $500 níye òun ni ẹni tí a mọ̀ sí Pereira ń gbà. Bẹ́ẹ̀ sì ni wọ́n pé ẹni tó jẹ́ akànṣẹ́kù bí òjò Israel Adésànyà ló ń gbọ̀wọ́ èyí tó ju tirẹ̀ lọ lọ́nà méjì. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ẹtì Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́. Ohanaeze Ndigbo ti ké sí Tinubu láti fi Nnamdi Kanu sílẹ̀, ṣe ìdásílẹ̀ ìpínlẹ̀ mẹ́fà fún ẹ̀yà Ìgbò. Mo gba Àtíkù Tinubu lámọ̀ràn láti fi àyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ láti dípò ààrẹ nílẹ̀ yìí, Ṣóyínká ló wí bẹ́ẹ̀ síta o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín bẹ́ẹ̀ wípé ó ṣeé ṣe kí òṣìṣẹ́ elétò ìlera má tó mọ́ láìpẹ́ láwọn orílẹ̀-èdè gbogbo, àjọ WHO ló fọ̀rọ̀ ń léde o. Nínú ìròyìn eré ìdárayá, níbẹ̀ láti mú wá fún yín wípé akànṣẹ́kù bí ojú ọ̀nà Adésànyà ni yóò máa gba owó èyí tó ju ti Pereira lọ láìpẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì, òun re là ó sùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, Or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.